Ará mi wọn jákèjádò ilẹ̀ Òkun, lí Kogi, lí Kwara àti lí Èkìtì, mo wá rírí àkú dédé ọjọ́ òní. Láti Eruku dé Kòrò lí Kwara dé Ìrèlè, Òkè Àkó, Ìpàwọ̀, Ìtàpàjì, Ìyèmẹ̀rọ̀ ti Òmùò Òkè, mo wá rírí àkú dédé òní. Láti Ìyàmòye títí àlù Ìkẹ́, láti Ẹgbẹ́ dé Kàbà, títí àlù Òkè Ọ̀fìn, dé Ọ̀lẹ́, àlù Ọ̀gbàbọ̀n àti Àgbàjà lílẹ̀ Ọ̀wọ̀rọ̀ lè náà. Mo wá ra títí títí dé Ọ̀hàkìtì, dé Òkèdayọ̀, dé Òtù, dé Kakun, pé a kú dédé ọjọ́ òní, ẹkùn. Lórí ètò wa lónìí, ètò wa lónìí kí erin adùn ilẹ̀ Òkun. Erin adùn ilẹ̀ Òkun ká mọ̀ wá rin lónìí, and lórí ètò wa lónìí, à ń bá bàbá ra Awẹ́ Michael Fẹ́mi Ọ̀rọ̀. Bàbá ra Michael Awẹ́, ó ti tó bí ọdún díẹ̀ báyìí lẹ́yìn tí kọrin èdè Òkun pọ́nbélé, òkè yẹn mú kọrin. So, a yà béèrè lọ́wọ́ ẹ̀ lónìí bí ṣe ṣe tí ó tó rọrùn tí mú èdè Òkun ẹmu kọrin. So, ẹ jẹ́ a mú ọkàn àmú abára rẹ̀ Òkun. Ó yá, ilé bàbá ra Awẹ́ lẹ́jùkú.
Obìnrin òkun náà ìmọ̀ máa mú báyìí báyìí lọ́wọ́.
Ọmọ òkun náà ìmọ̀ máa mú báyìí báyìí lọ́wọ́.
Ọkùnrin òkun náà ìmọ̀ máa mú báwọ̀ ẹ̀jẹun jẹ́sẹ̀ o.
Lónìí lórí ètò wa lórí Okun Renaissance Television, àrálìlé bàbá ra Michael Awẹ́ Awẹ́lẹ́wà.
Ẹ̀mọ́kùnrin, akú láíláí Òkun. Ẹ ṣé gan, ẹkùnrin, ẹkùnrin bò Òkun, Òkun agbéa, Òkun ọ ẹkùnrábọ̀, ẹ ṣé gan ni Òkun ọ, ẹ ṣeun, ẹ wọlé.
Ẹ jẹ́ sà, láti Okun Renaissance Television.
Okay.
Kí tìra Elijah Ọlálọ́runṣọ àtorúkọ mi. Káfí àmú àfi abéèrè lọ́wọ́ mi, gbọ́dọ̀ ń ṣe ràn mí lọ́wọ́ títí di àsìkò yìí tí orin yín, ẹ fi mú orin, ẹ mú sálàyé ọ̀rọ̀ lílẹ̀ Òkun, bàbá, àti bí àtúgbẹ̀ ti bẹ̀rẹ̀ kíkọ́ bá.
Ilẹ̀ ìtasí, a máa dọ̀pẹ́ lọ́wọ́ Ọlọ́run. 1987 kí mo kẹ̀gbẹ́ jáde. 1987, April 1987 mo kẹ̀gbẹ́ jáde.
Wow, wow. Ẹ ti kọ tó, ẹ ti ní àwo tó iye hàn bẹ́ẹ̀?
Mo ti nẹ́sàn. Mo ṣe pé pure èdè kì mò ń kọ.
Ọlọ́run alọ́ra ẹ̀mí ni. But ẹ pẹ́ ìrántí bí ẹ rántí lọ́wọ́ torí ẹ wù mí, ẹ máa ń ba erin bí kan bí èjì lára wọn.
Okay.
Erin kẹ, àwo kẹ kọ́kọ́ ṣe, kí táìtù ẹ, kí àkọlé ẹ?
Àrè Òṣùpá.
Àrè Òṣùpá.
Àrè Òṣùpá mo kọ́kọ́ ṣe.
Okay.
Kí mo gbé jáde. So ìgbà ká ṣe mọ inú ọdẹ bá kọ́kọ́ bẹ̀rẹ̀.
Yes, sir.
Àwàdà kí mo pè é bá rí báwàdà, ọ̀nà ìsẹ́n tẹ̀wọ́ gbà. Òdìpẹ́ play rẹ̀ ní rédíò. Ọ̀nà ìbẹ́ kọjá rẹ̀ àti rìkọ́dù rẹ̀ play nù mọ́tò. So Àrè Òṣùpá mo pè táìtù rẹ̀. Bẹ̀tẹ̀ ọ̀ràn ìlú bẹ́. Ọ̀ràn ìlú bẹ́.
Then, bàbá, ó hí ọ̀rẹ́ nìkan, ẹjọ́ sáré, ẹjọ́ kọrin, Ayédọ̀nà.
Ayédọ̀nà.
Ṣé kú ẹsẹ̀ pé Ayédọ̀nà àbí eré kan kọ́kọ́?
Oríkọ́ rẹ̀ gangan kan. Ìjẹ́ fẹ́m, èmi náà ìjẹ́ fẹ́m, èmi jẹ́ fẹ́m Awẹ́, òyìn jẹ́ fẹ́m Ayédọ̀nà. Ọmọ nù lè kàn ṣoṣo káàjọ jẹ.
Bàbá, ọmọ lùhárì ní bá?
Ọmọ Ejuku kí n ga.
Ejuku.
Ejuku ọgbẹ. Afádúdú amọ̀yà.
Tó bàbá, àyẹ̀fẹ́ bá kọrin ní bí èjì.
Okay.
Ń wọn nu àti gbọ́ erin ní méjì. Sábàlá márùn-ún bá tó tó.
Àdúrúgbó nìyàn ṣe pọ̀ tó láyé. Tiwẹ́ tiwẹ́ Ọlọ́run èèmọ̀ sògbéra. Ọ̀sẹ̀ fọ́nrán lè pa owó lígbà kan.
Bẹ́ẹ̀ kọ́ bàbá.
Àrùn olóbó dùn ní gbọ́dùn rè fàjòfàjò. Ẹ̀já pọ̀ bárun jòkó lẹ́tàn òun wí tarun rẹ o.
Bàbá.
Ìjàn àkóso lájà ọba rúnrin. Ìjàn àjàsáró jẹ̀líkèsì ní ọba rúnrin. Ọ̀ràn gbogbo lórí ọba rún.
Ẹ bàbá. Ok, ẹ ṣe kíṣẹ́ gbáyìn bá, ok, ẹ ṣe rẹ́kọ̀dì gbáyìn rẹ̀?
Mo release kan ní 2020.
Oh, very recent. Oh, that.
Òmìnira Ilẹ̀ Òkun.
Okay.
Ni mo pe title rẹ̀.
Okay. Ẹja gbọ́, ẹja gbọ́, ẹja gbọ́ ìdátàrún ni.
Ok. Òmìnira ilẹ̀ Òkun ó jẹ́ mogún o. Ọlọ́run á ṣe, Jésù á gbọ́ o. Yẹ̀yẹ́ rà á da yẹ̀yẹ́ o láìpẹ́ ọjọ́. Ọlọ́run á rán Mósè sí àlìlẹ̀ òkun.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á ṣe, Jésù á ṣe o. Ọlọ́run á ṣẹ́gun radògo lílẹ̀ òkun. So Òmìnira ilẹ̀ òkun ká dẹ́ mo bá fọ́nrán lórí education.
Ok. Yẹmi túra jókòó. Sọ́wọ́ ilẹ̀ òkun wa, a kò ní iṣẹ́ méjì yàtọ̀ sí agbẹ́ àti sukulu yùnyún.
Education is the best legacy and is the only industry hàn ní ilẹ̀ òkun. Oníyàn bá ká lẹ́ láti lu ẹgbẹ́ títí à ń de kaba òwe mọ̀lẹ́bọ̀ o ìmọ̀ràn rílé ewé lẹ́la. Oníyàn bá ká lẹ́ láti kẹ́bùnù títí à ń wọ̀lú kaba gbọ̀ngbọ̀ngbọ̀n ìmọ̀sílẹ̀ ewé lẹ́la. Ọba kalẹ̀ látijọ́ àtìtì wa ń delu gbàgùn kọjá dé yá mòye ìmọ̀sílẹ̀ ewé lẹ́la. Ọlọ́run ọba mọ̀mọ́ jàmúre àṣà pinlẹ̀. Ọlọ́run ọba mọ̀mọ́ jàmúre àṣà pinlẹ̀.
Àmín, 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 àmín. Bàbá, àdúrà rẹ̀ á gbà. Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ erin ni kẹ́ ìmú erin ni kọ́kọ́ ẹ mú bánijá o, ẹ mú bú ni o. Ṣùgbọ́n ọ̀nì bá ọ̀nà gbọ́ erin ni mọ́ ronú Ọlọ́run alọ́ra ẹ̀mí ni àlàáfíà tó rin. Bàbá, irúṣẹ́ ẹ̀ ṣe.
Mo ti ṣiṣẹ́ ọlọ́pàá amáyétì. Mo join ọlọ́pàá ní 83. I retire ní 2018 with two star, ASP.
Bàbá, barika.
Ẹ ṣé gan sir.
Barika.
Ẹ ṣeun. Inú rẹ́kọ́dù iná tí kà pé tọ̀.
Yes, sir.
Ọmọ sí iṣẹ́ agbófinró ọdún 36. Ó dárí alẹ́ tó ń tayọ àlàáfíà ara pípé. Òye àdọ́pẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ọpẹ́ fọ́lọ́run. Ọpẹ́ fọ́lọ́run. Ọpẹ́ fọ́lọ́run. Bàbá, ó hí ọ̀pọ̀lọpọ̀ ọmọ òkun bíi tiyín.
Okay, sir.
Yẹ pé kẹ́ẹ̀sẹ̀ bọ́ọ̀lù ọmọ kékeré wọn. Ẹ̀họ́n nífẹ̀ẹ́ hí iṣẹ́ orin bíi tiyín.
Bẹ́ẹ̀ni.
Bàbá, àmọ́ ẹ̀ mú kó wọn kábẹ̀sẹ̀ fẹ́ rìn tí Ọlọ́run náà àì gbàdúrà wọn tí ohùn wọn náà àì dùn bíi tiyín.
Ọ̀nà ńgá márùn kan yìí ìpẹ́pẹ́ dùn dìgbòrò because lí gbogbo lẹ òkun lọ yín ọ̀ní mo rọ̀ tọ́ka sí pé méde òkun kọrin òun kì í Tọ́ba Ajíbọ́lá ọmọ Ẹgbẹ́dá Igá ilé Kaduna. So èmi lọ́yìn lìgá odò yàgbà lì bímọ. Ó yá arọrọ mọ́ ga kàn yẹn akọ̀pí ohun ga améde ga kọrin. Ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀bẹ̀ akọrin lẹ́yìn sí pé ńọ̀rọ̀ méde kọrin pẹ́kọ́ gospel asakọ̀ track dẹ́ yọ kan, but ó yá arọ ní elédè kan yẹn améde akọrin fúlédè ga bí ti ọmọ awẹ nba rọ́ọ̀rì inú màá dún ń gbàdúrà rẹ sọ Ọlọ́run because irú ìgbà kan lọ́yìn láìpẹ́ láì jìnnà àgbà dé torí sì ń àgbà mọ́ gbà lọ́wọ́ ni àbàṣẹ́rì kan yẹn àmú akọ́ntínú ìbá bàbá di inú rà dún, inú rà dún.
Òmìnira ilẹ̀ òkun yẹn.
Bẹ́ẹ̀ni.
Iyẹ̀ wù mí àgbọ̀ ẹ̀mí mi náà àjọ mẹ́hìn rájò.
Àjọ mi jó di.
Àjọ yìí.
Ṣe ń pẹ́tẹ́.
Ẹni mímọ́ mo máa mú báyìí báyìí lọ́wọ́. Lọ́balọ́ba náà mo máa mú báyìí báyìí lọ́wọ́ lọ. Obìnrin òkun náà mo máa mú báyìí báyìí lọ́wọ́. Ọkùnrin òkun náà mo máa mú báwọ̀ ẹ̀jẹ̀ ń jẹ́sẹ̀ o. Àpàṣẹ́mu sọ ẹ mọ̀ pé sásọ ìbá ìlọ́wọ́. Akẹ́kẹ́ náà wú ẹ mọ̀ pé sọ́wọ́ ìbá ìlọ́wọ́. Ọmọkùnrin mo máa mú bá ẹ̀jẹ̀ ń jẹ́sẹ̀ o. Ayé dáná. Àwọn òdìdé bára rẹ̀ yẹn níjọ́ kí ni à ń ṣe bẹ́ẹ̀ yẹ kú. Ẹyẹ máa wo agogo àrùn àrùn owó kékeré. Ayé dáná. Agbóga máa yìnrìn lọ́jọ́ kí ni ọ̀nì náà yà ń ṣe bá gbójà sí kòtò. Agbóga máa já sí kòtò ní àmì agogo àrùn àrùn owó kékeré. Ọpẹ́ lọ ọpẹ́ Ọlọ́run ọba, mo dọ̀pẹ́ lọ́wọ́ Elédùmarè. Ọmọ sí iṣẹ́ agbófinró ọdún 36. Ó gálé tayọ̀ tàlàfíà ara pípé. Ẹ bá ń dọ̀pẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ọpẹ́, ọpẹ́ fọ́lọ́run, ọpẹ́, ọpẹ́, ọpẹ́.
Hallelujah mẹ́ta mẹ́ta, ògo mẹ́ta mẹ́ta sọ Ọlọ́run ọba.
Hallelujah o.
Ọmọkùnrin yìí mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Bẹ́ẹ̀nba ọ̀ní bá ní òde, Ẹsẹ ẹ amú èpè ní yẹ asáré ṣe àgbà ìdèlé yìí.
Ah, rárá, kébékébé kí bàbá ara lè adọ̀pẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àìpẹ́pẹ́ jáde, àìjáde dáadáa. Performance rẹ̀ àìdínkù rárá.
Ìlú ẹ̀gá, ìlú ẹ̀gá ọdún fẹ́ rí ni, ìlú ìhọ́ni tí ẹ rí ni.
Ìlọrin kí n gbà, Ìlọrin yìí náà kí n gbà.
Bàbá, ìpín nọ́mbà mi.
08066866964.
Ẹ tún pè, bàbá.
080.
080.
668.
668.
669.
669.
64.
64. Àìmú èdè, àìmú okun àmúpè rí.
Àbáwí mẹ́rin okun à ń pè.
Àmúpè.
0.
0.
8.
8.
0.
0.
6.
6.
6.
6.
8.
8.
6.
6.
6.
6.
9.
9.
6.
6.
4.
4. Nọ́mbà bàbá kẹ́tì bọ́ yẹn wọn bàbá, ẹ ṣeun.
Ẹ ṣé.
Ẹ á rí mi bá.
Okun.
Ẹ ṣeun bàbá.
Ẹkùnrin.
Ogun sà.
Ẹ ṣé.
Àgbà mi akalẹ̀.
Ẹ ṣé.
Ẹ ṣeun sà.
Mo dọ̀pẹ́ gan, Ọlọ́run á tẹ̀síwájú.
Ẹ ṣeun bàbá, ẹ sà.
Okun ire okun aṣojú gbogbo wa.
Àmín, àmín bàbá.
Lágbára Ọlọ́run, ẹ̀ bẹ́ẹ̀ ṣe eré ẹ̀ bọ̀, Ọlọ́run á darapọ̀ mọ́ yín.
Àmín bàbá.
Ẹ kí mọ nǹkan ajínigbé nìkan náà.
Àmín bàbá.
Ẹ kó ń bògùn Nàìjíríà rí.
Àmín bàbá.
Àrí tí a ṣe lé Nàìjíríà, ọkàn rà balẹ̀. Ire okun aṣojú gbogbo wa lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, ẹ kú.
Mo nígbàgbọ́ àti ìdánilójú gẹ́gẹ́ àgbádùn ètò wa lónìí. A fẹ́ a like fídíò, àwọn subscribe orí channel yìí. Bí a bá ti subscribe tán, a tẹ notification button so that anytime a bá ti mú ètò wa, then àwọn rà lélẹ̀. Ẹ fẹ́ a comment lórí ètò yẹn so that a mọ ohun yẹ hí àtúnṣe àti ohun yẹ hí àtúnṣe àgbéyẹ̀wò ẹkùn ẹ̀jẹ̀jẹ̀. Fẹ́ mú ya rere ilẹ̀ òkun, ilẹ̀ gbogbo wa kọ́ àwọn ìbí mìíràn ní àárẹ̀ ọwọ́n di dandan àti pawọ́pọ̀ àti rírí àgbé ilẹ̀ òkun lárugẹ. Àgbájọ ọwọ́ nkẹ́ àmúsọ́yà ọwọ́ kan ṣoṣo ẹ̀yẹ gbé àròdòwò. So ilẹ̀ òkun, ilẹ̀ tèmiẹ́ tiwọ́kọ̀ láti gbé lárugẹ. Ṣeun n tó di ọ̀sẹ̀ ń bọ̀ eré mi kí Elijah Ọlá Ọlọ́run ṣùwà mẹ́fẹ̀ẹ́ mú dánilójú rere mo nífẹ̀ẹ́ mi tọkàn tọkàn. Ẹ ṣeun gan.